Tí à ń sọ̀rọ̀ rẹ̀, Saint Asha Ọmọṣẹ̀ránẹ, ọmọ olówó bukẹ́kẹ́, ọmọ Ọlọ́run Tìmílẹ́yìn tí í ṣe Ògúntìmẹ́yìn. Ọlọ́run Tìmílẹ́yìn tí bàbá mi ló change ẹ̀ sí láti Ògúntìmẹ́yìn sí Ọlọ́run Tìmílẹ́yìn. Ìdílé bàbá mi máa wá sórí ètò ẹ̀sọ́ yìí. Ìdílé bàbá mi, ajẹ́rìí Jèhófà ni wá ní ìpilẹ̀ṣẹ̀ ìjíǹjí wọn. Ẹni tí à ń sọ nípa rẹ̀ yìí, màá kọ́kọ́ sọ fún yín bí wọ́n ṣe jẹ́ sí i. Wọ́n jẹ́ ẹni tí wọ́n bí ní àdàkẹta sí màmá tó bí, tí ó bí mi, ìyá tó bí mi sáyé. Ìyá mi, ó jẹ́ olórin nínú Sáyọ́nì yìí lágbàáyé. Ìyá mi, kò sí ẹni tí kò mọ̀ ní Sáyọ́nì yìí lágbàáyé. Iṣẹ́ ìsìn ńlá la fi mọ̀ ìyá mi. Nítorí náà, bí ẹni bí ni làájọ. Yàtọ̀ sí pé bàbá mi jẹ́ olùṣọ́àgùtàn, ìyá mi jẹ́ ènìyàn ńlá nínú ẹ̀sìn. Wọ́n dẹ̀ ń kọrin, gbajúgbajà sí ni wọ́n nínú orin Sáyọ́nì. Bí wọ́n bá kọrin, gbogbo wòlíì ló mọ̀ wọ́n. Ọlọ́run fúnra rẹ̀ máa ń gbọ́ láti òde ọ̀run. Tí aṣọ yìí fi káàkiri ayé.
Tó fi káàkiri ayé.
Bẹ́ẹ̀ ni, tó fi káàkiri, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní lò ní Sáyọ́nì àgbáyé. Ọ̀nkù mi yìí ló lọ mú sample ẹ̀ wá. Àwọn ni wọ́n mú mọ́mì mi lọ sí Togo, Kòtónú, tí wọ́n lọ gba sample àwọn aṣọ mi, àwọn singlet, pants, ins lákòókò yẹn táwọn daddy mi ń tà, tí wọ́n lọ ń supply wọn ní Èkó, tó ń supply káàkiri gbogbo àgbáyé. Àwọn jẹ́ ìdá kẹta sí ìyá tó bí mi. A bí ẹnìkan tẹ̀lé mọ́mì mi, àwa bí àwọn. Wọ́n jẹ́ uncle mi. So ìyá kan náà, bàbá kan náà ló bí wọn, ló bí ìyá mi àtàwọn. Uncle mi yìí, wọ́n ti ń dúró tì mí, àti ìyàwó wọn àti ilé wọn àti àwọn uncle mi ní bẹ́ẹ̀ náà ní ọ̀dọ̀ ìyá, lọ́dọ̀ bàbá. Ṣùgbọ́n uncle Ọlá tí wọ́n jẹ́ bàbá yìí, wọn kì í ṣe uncle bẹ́ẹ̀ sí mi, wọ́n jẹ́ bàbá fún mi. Òbí mi tí à ń sọ nípa rẹ̀, Bíbélì sọ wípé kí n kúkú olódodo, kí ìgbẹ̀yìn mi dàbí tiẹ̀. Bàbá yìí ṣe bẹ́ńbẹ́ nínú ayé àwọn èèyàn, pàápàá jùlọ nínú ayé àwọn èèyàn wa tó jẹ́ orílẹ̀-èdè tiwa ní ọ̀dọ̀ tiwa lọ́hùn ní ilẹ̀ Ìlàjẹ àti ní orílẹ̀-èdè mìíràn bákan náà, ní ìlú Oǹdó, Àkúrẹ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àti ẹni tí ó mọ̀ àti Yíbò. Òun ni bàbá yìí ṣe lóore tó gbé mi owó tiẹ̀ ló máa fi ṣe ìrìn àjò wọn, tó fi ń gbé wọn jáde lọ sí ìlú òkèèrè tí à ń pè ní London. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó ti pasẹ̀ bàbá yìí lọ sí United Kingdom, Germany, Spain, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So irú ẹni bẹ́ẹ̀ tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, orúkọ rẹ̀ ò lè parẹ́ láyé. Legacy tí wọ́n fi sílẹ̀ is a great icon, is a great businessman. He was a great businessman, a great and successful businessman, and also a very great man of God, tó jẹ́ pé ibi tí mo jókòó sí lónìí, bàbá mi ti ṣe alákòóso ẹ̀ láàrin ọdún 1987 to 1997.
1987.
7 to 1997 ni wọ́n fi ṣe adarí ìjọ yìí tó jẹ́ headquarter ní ìlú Zion lónìí. Lónìí, gẹ́gẹ́ bí ọmọ, inú mi ń dùn. Ayọ̀ mi lónìí ní gbogbo ìgbà ni pé gbogbo àwọn tí bàbá mi ṣe nǹkan fún yẹn, gbogbo wọn, wọ́n ti di ènìyàn. Àwọn náà ti tún kó àwọn èèyàn wọn lọ síbẹ̀. Àwọn ọmọ wọn náà ti dirú wọn dìgbà, wọn ti ń kọ́lé, wọ́n ń ralẹ̀, wọ́n ń gbé rere ṣe ilé ayé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sún wọn. Nítorí náà, inú mi ń dùn láti máa sin Ọlọ́run lọ, torí pé ẹ̀yìn wọn kò dáa. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ohun tó jẹ́ pé bàbá yìí pàápàá tó experience nígbà ayé wọn. Ìgbà mìíràn, ṣé bí wọ́n ṣe ń ṣe làkàkà pé kí wọ́n lè kó àwọn èèyàn sọdá sílùú òkèèrè, ìgbà mìíràn ó máa ń bá ìjákulẹ̀ wá. Nígbà mìíràn, wọ́n á ná wọn lówó, á dàbẹ́ ni pé àwọn èèyàn yẹn wọlé, wọ́n á tún dá wọn padà. Ṣùgbọ́n síbẹ̀, bàbá yìí ò ní sinmi. Á sọ pé àfi tí òun bá rí i pé wọ́n ṣoríire. Tí èèyàn kan ò bá ṣoríire, bàbá mi ò kò sinmi. Bàbá yìí kì í fẹ́ jẹ́ kí ó rí ẹni, kì í fẹ́ rí ẹni tó ń sin Ọlọ́run kí ìyà máa jẹ. Tó bá rí ẹni tó ń sin Ọlọ́run tí ìyà ń jẹ, ó máa make sure pé òun gbé ẹni yẹn débi ìbàlẹ̀ ọkàn. Yàtọ̀ sí pé ìlú òkèèrè, ọ̀pọ̀lọpọ̀ làwọn tó tún dá lókoòwò tó ṣe pé kí wọ́n lè wà òkè láàrin ọkọ láya.
Tó bá rí i pé bóyá pé ó fẹ́ kù káàtó, á pe ọkọ àti ìyàwó yẹn, bóyá kí ẹnìkan step down fẹ́nìkan, pé kí wọ́n lè lọ sílùú òkèèrè, kó lọ kán lọ struggle, kán lè fi gbọ́ ti ilé wọn. Bẹ́ẹ̀ náà ni bàbá yìí ṣe títí títí títí, kò wá tán síbẹ̀. Nígbà tó tún yá, ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ tó rà tó tóbi púpọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ acres ní ọ̀nà Badagry tá ń pè ní Selenizer, bàbá yìí tún bá gbogbo àwọn èèyàn tó kó lọ sílùú òkèèrè, tó kó lọ sílùú òyìnbó, ó tún bá wọn ra ilẹ̀ pé kí wọ́n lè fi kọ́lé, pé kí wọ́n lè kúrò ní ayálégbé, kí wọ́n lè tọrọ jẹ. Àwọn iṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bàbá yìí ṣe.
Àyájọ́ ọjọ́ tó ṣàrà ọ̀tọ̀ lónìí jẹ́ lọ́dọ̀ bàbá wa tí mo wà pẹ̀lú níbí, ṣùgbọ́n a kì í ṣàìmọ̀ fólóko yín. A kì í níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé ní dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ tọ̀. Mo kí yín sà, kábíyèsí o.
Akeem ọkùnṣẹ́.
Ẹ ṣeun. Ẹ jọ̀wọ́, ẹ kọ́kọ́ bá wa dárúkọ yín kí ẹ sì kí àwọn tó ń wò yín jákèjádò àgbáyé.
Orúkọ mi ní Primate Reverend Apostle Dr. Prophet Bámigbé Ọlọ́run tì mí lẹ́yìn. A dẹ̀ kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní àkókò yìí àti àsìkò yìí àti òní lọ́wọ́lọ́wọ́ yìí. Ọlọ́run àánú, Ọlọ́run ìbùkún kò ní fi ẹ̀yin náà sílẹ̀.
Àmín, àmín.
Ìyanu tí ẹ dẹ̀ ti ń retí tipẹ́ láti ọdún tó kọjá, lọ́dún tuntun yìí, òun lọ́lọ́run máa fi ṣe sábàbí yín.
Àmín.
Ìrìn àjò tí ẹ fi rìn wọnú ọdún tuntun yìí, orúkọ Jésù, ìrìn àjò ibi ọpẹ́ ló máa já sí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. A rí i pé ọjọ́ òní ó jẹ́ ọjọ́ àmì, ìyẹn ọjọ́ tá a pè ní 24 oṣù kínní, ọjọ́ àmì ni. Ṣùgbọ́n lónìí, 24/1/2024 lónìí, kí ló ń ṣẹlẹ̀ nírú ọjọ́ òní gan?
Ohun tó ṣẹlẹ̀ ni pé ìrántí bàbá tí ó bí mi lọ́mọ, òun là ń pè ní bàbá wa Saint Asha Ọmọṣẹ́ranẹ, ọmọ Ọlọ́run tì mí lẹ́yìn. Òun ni à ń ṣe ìrántí ẹ̀ lẹ́nu torí ó pé ọdún 27 tí wọ́n jáde kúrò láyé, òun là ń ṣe lónìí.
Ó dáa. Bàbá tí wọ́n jẹ́ bàbá tí wọ́n sì tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ń sọ̀rọ̀ nípa wọn yìí, wọ́n á ti ní àwọn ìlàkọjá nígbà ayé wọn. Kí làwọn nǹkan tí ẹ lè sọ nípa ìgbésí ayé wọn kí wọ́n tó fayé yìí sílẹ̀?
Bàbá tí ó bí mi tí à ń sọ nípa rẹ̀, Bíbélì sọ wípé kí n kúkú olódodo, kí ìgbẹ̀yìn mi dàbí tiẹ̀. Bàbá yìí ṣe bẹ́ńbẹ́ nínú ayé àwọn èèyàn, pàápàá jùlọ nínú ayé àwọn èèyàn wa tó jẹ́ orílẹ̀-èdè tiwa ní ọ̀dọ̀ tiwa lọ́hùn ní ilẹ̀ Ìlàjẹ àti ní orílẹ̀-èdè mìíràn bákan náà ní ìlú Oǹdó, Àkúrẹ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àti ẹni tí ó mọ̀ àti Yíbò. Òun ni bàbá yìí ṣe lóore tó gbé mi owó tiẹ̀ ló máa fi ṣe ìrìn àjò wọn tó fi ń gbé wọn jáde lọ sí ìlú òkèèrè tí à ń pè ní London. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó ti pasẹ̀ bàbá yìí lọ sí United Kingdom, Germany, Spain, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So irú ẹni bẹ́ẹ̀ tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, orúkọ rẹ̀ ò lè parẹ́ láyé fún rere. Legacy tí wọ́n fi sílẹ̀ is a great icon, is a great businessman. He was a great businessman, a great and successful businessman, and also a very great man of God, tó jẹ́ pé ibi tí mo jókòó sí lónìí, bàbá mi ti ṣe alákòóso ẹ̀ láàrin ọdún 1987 to 1997.
1987
7 to 1997 ni wọ́n fi ṣe adarí ìjọ yìí tó jẹ́ headquarter ní ìlú Zion lónìí.
Bẹ́ẹ̀ ṣe ròyìn ìgbésí ayé wọn, ó fi hàn wípé wọ́n gbé ìgbésí ayé rere eléyìí tó lógo tó sì lọ́lá. Kí ni àwọn ìpèníjà tẹ́yìn ṣeṣe tí ẹ ti rí nígbà ayé wọn, ṣùgbọ́n tó jẹ́ pé Ọlọ́run mú wọn borí, tẹ́ lè sọ?
Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ohun tó jẹ́ pé bàbá yìí pàápàá tó experience nígbà ayé wọn. Ìgbà mìíràn, ṣé bí wọ́n ṣe ń ṣe làkàkà pé kí wọ́n lè kó àwọn èèyàn sọdá sílùú òkèèrè, ìgbà mìíràn ó máa ń bá ìjákulẹ̀ wá. Nígbà mìíràn wọ́n á ná wọn lówó, á dàbẹ́ ni pé àwọn èèyàn yẹn wọlé, wọ́n á tún dá wọn padà. Ṣùgbọ́n síbẹ̀ bàbá yìí ò ní sinmi, á sọ pé àfi tí òun bá rí i pé wọ́n ṣoríire.
Tí èèyàn kan ò bá ṣoríire, bàbá mi ò kò sinmi. Bàbá yìí kì í fẹ́ jẹ́ kí ó rí ẹni, kì í fẹ́ rí ẹni tó ń sin Ọlọ́run kí ìyà máa jẹ. Tó bá rí ẹni tó ń sin Ọlọ́run tí ìyà ń jẹ, ó máa make sure pé òun gbé ẹni yẹn débi ìbàlẹ̀ ọkàn. Yàtọ̀ sí pé ìlú òkèèrè, ọ̀pọ̀lọpọ̀ làwọn tó tún dá lókoòwò tó ṣe pé kí wọ́n lè wà òkè láàárín ọkọ láya. Tó bá rí i pé bóyá pé ó fẹ́ kù káàtó, á pe ọkọ àti ìyàwó yẹn, bóyá kí ẹnìkan step down fẹ́nìkan, pé kí wọ́n lè lọ sílùú òkèèrè, kó lọ kán lọ struggle, kán lè fi gbọ́ ti ilé wọn. Bẹ́ẹ̀ náà ni bàbá yìí ṣe títí títí títí, kò wá tán síbẹ̀. Nígbà tó tún yá, ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ tó rà tó tóbi púpọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ acres ní ọ̀nà Badagry tá ń pè ní Selenizer, bàbá yìí tún bá gbogbo àwọn èèyàn tó kó lọ sílùú òkèèrè, tó kó lọ sílùú òyìnbó, ó tún bá wọn ra ilẹ̀ pé kí wọ́n lè fi kọ́lé, pé kí wọ́n lè kúrò ní ayálégbé, kí wọ́n lè tọrọ jẹ. Àwọn iṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bàbá yìí ṣe.
Gbogbo bí bàbá ṣe ń ṣe àwọn iṣẹ́ eré tẹ́ ẹ ti ń kà sílẹ̀ yìí, ṣé ó ti ní ìgbà kan rí tí wọ́n pè yín tí wọ́n wá sọ ìdí tí wọ́n fi ń ṣerú oore bẹ́ẹ̀, àbí wọ́n kàn ní àwọn iṣẹ́ torí káwọn náà lè rí nǹkan kan gbà ní padà ni?
Ẹ ṣé, ẹ ṣeun. Bàbá mi máa ń sọ̀rọ̀ yìí nígbà tó wà láyé wọn. Wọ́n ní Ọlọ́run rán àwọn láti máa ṣoore. Wọ́n ní ohun mẹ́ta lọ́lọ́run ní káwọn máa ṣe. Wọ́n ní káwọn máa ṣoore, káwọn máa ṣàánú fáwọn èèyàn. Ìkejì, bàbá mi sọ pé ẹnikẹ́ni tó bá ti ń sin Ọlọ́run, pé ìyà ò gbọdọ̀ jẹ wọ́n, nítorí ẹni tó bá ń sin Ọlọ́run yẹ kó máa rí ìdùnnú, kí Ọlọ́run ó bá máa lè máa dunnú. Tọ́lọ́run bá ti ń dunnú, tó bá ti ń dunnú, Ọlọ́run á máa dunnú sí ẹni tó bá ń ṣe oore yẹn fún. Ìdùnnú Ọlọ́run àti ìyọ́nú Ọlọ́run ni bàbá mi ń ṣe fún, pé kí gbogbo nǹkan lè máa lọ lẹ́sẹ̀sẹ̀. Ẹ̀kẹta, èyí tó dàbí rẹ̀, ní gbogbo ayé wọn, ọjọ́ ayé wọn, wọ́n fi gbogbo ajé ayé wọn sin Ọlọ́run. Wọn kò fi Ọlọ́run sílẹ̀ ní ìgbà kan, torí pé wọ́n sọ pé Olúwa nìkan làwọn máa máa sìn ní gbogbo ọjọ́ ayé wọn. Nǹkan tèmi fi rí nìyẹn. Wọ́n dẹ̀ sọ pé oore yìí sáá lọ́lọ́run ní káwọn máa ṣe. Bàbá mi ò ṣe afúnimáṣìrègùn ni bàbá mi, afúnimáṣìrègùn. Kò ṣe é torí pé kó lè gba kọ́bọ̀, kò ṣe é torí pé kó lè gba náírà, ó ń ṣe é ìtorí pé kí àwọn èèyàn lè ní ìbàlẹ̀ ọkàn. Lónìí, gẹ́gẹ́ bí ọmọ, inú mi ń dùn. Ayọ̀ mi lónìí ní gbogbo ìgbà ni pé gbogbo àwọn tí bàbá mi ṣe nǹkan fún yẹn, gbogbo wọn, wọ́n ti di ènìyàn. Àwọn náà ti tún kó àwọn èèyàn wọn lọ síbẹ̀. Àwọn ọmọ wọn náà ti dirú wọn dìgbà, wọn ti ń kọ́lé, wọ́n ń ralẹ̀, wọ́n ń gbé rere ṣe ilé ayé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sunwọ̀n. Nítorí náà, inú mi ń dùn láti máa sin Ọlọ́run lọ, torí pé ẹ̀yìn wọn kò dáa.
Ó dà, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tí ẹ jẹ́ ọmọ wọn, tẹ́ sì tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀kọ́ wo lẹ̀yin ń kọ́ látara wọn tẹ́yin náà dìmú tẹ́ ẹ sì ń mú lò lónìí?
Ohun tí mo kọ́ púpọ̀ lára bàbá tó bí mi ni pé tí à ń sọ̀rọ̀ rẹ̀, Saint Asha Ọmọṣẹ̀ránẹ, ọmọ olówó bukẹ́kẹ́, ọmọ Ọlọ́run tì mí lẹ́yìn, tí í ṣe Ògúntìmẹ́yìn. Ògún Ọlọ́run tì mí lẹ́yìn tí bàbá mi ló change ẹ̀ sí láti Ògúntìmẹ́yìn sí Ọlọ́run tì mí lẹ́yìn. Ìdílé bàbá mi máa wá sórí ètò ẹ̀sọ́ yìí. Ìdílé bàbá mi, ajẹ́rìí Jehovah ni wá. Ní ìpilẹ̀ṣẹ̀ ìjíǹjí wọn, ajẹ́rìí Jehovah ni bàbá mi ṣe. Ṣùgbọ́n nípasẹ̀ wòlíì ńlá tí bàbá mi tọ̀ lẹ́yìn gẹ́gẹ́ bí olórí ìlú, wọ́n tọ̀ wòlíì lẹ́yìn, wọ́n kọ́ ilé Ọlọ́run. Nígbà tó ṣe gbogbo ẹ̀ tán, òun ni wọ́n fi bẹ̀rẹ̀ sí ní ṣe Séráfù.
Kí lorúkọ wòlíì náà?
Àwọn ni Saint Woro Zacchaeus Mustabi Akintimehin. Bàbá yìí ó ṣe púpọ̀, ó dẹ̀ dúró púpọ̀ nípa ẹ̀mí àti àdúrótì nípa ti ohun gbogbo àdúrà fún bàbá tó bí mi. Bàbá tó bí mi dẹ̀ rí àmì Ọlọ́run lára wọn, òun ni wọ́n fi tẹ̀lé wọn. Torí náà, wọ́n máa ń sọ nǹkan kan. Ohun tí èmi wá kọ́ lára bàbá tó bí mi ni pé ó dáa kéèyàn máa ṣe rere. Téèyàn bá ń ṣe rere fáwọn èèyàn, ó ń ṣe fún ara rẹ̀. Béèyàn bá ń bu omi fún èèyàn mu, ń bu omi fúnra rẹ̀ mu fún ìbàlẹ̀ ọkàn. Béèyàn bá kọ́ ilé fún èèyàn, ń kọ́lé ara rẹ̀. Béèyàn bá tan ìmọ́lẹ̀ sójú ọ̀nà èèyàn, ń tan ìmọ́lẹ̀ sí ọ̀nà tiẹ̀ nù. Bí ènìyàn bá jẹ́ atọ́nà fún ògo àwọn ìjíṣẹ́ Ọlọ́run, Ó ń bùkún ilé rẹ̀ ni, ó dẹ̀ ń kọ́ ilé ògo rẹ̀ sílẹ̀ ni. Àwọn ohun wọ̀nyí ni bàbá mi ṣe, tèmi náà wá wò pé bí Ọlọ́run bá lè gbé mi lọ́wọ́ sókè lónìí ju bí mo ti rò lọ, mo mọ̀ pé Ọlọ́run ti gbé mi, ṣùgbọ́n bó bá lè gbé mi jù bí mo ti ń gbàdúrà rẹ̀ lọ, èmi ga ṣe bẹ́ńbẹ́. Èyí tí bàbá mi ṣe, mo mọ̀ pé kékeré ni. Màá wá fi tèmi wá mọ Ọlọ́run náà bí wọ́n ṣe mọ̀ yẹn, màá fi gbé àwọn òjíṣẹ́ Ọlọ́run. Kò dá kí ìyà máa jẹ òjíṣẹ́ Ọlọ́run. Bí ìyà bá ń jẹ àwọn òjíṣẹ́ Ọlọ́run, wọn ò lè sìn Ọlọ́run. Ohun tí mo tún rí nínú ọ̀rọ̀ ẹ̀kọ́, ohun tí dádì mi ṣe nìyẹn. Wọ́n pè mí nílùú òyìnbó ní 1996. Bàbá mi sọ fún mi pé gbogbo àwọn wòlíì tó kú ní Zion tí wọ́n jẹ́ àwọn ọ̀dọ́ wòlíì, wọ́n ní táwọn ara wọn bá ti le, tára wọn bá dá nígbà yẹn, wọ́n wà nínú àìlera, wọ́n ní àwọn máa wá kó wọn ní Nàìjíríà kó lọ ṣiṣẹ́ nílùú òyìnbó kí wọ́n lè lówó lọ́wọ́, so that bí wòlíì Ọlọ́run bá ń pàṣẹ, tó bá ń sọ̀rọ̀, àwọn èèyàn ní yín mú sí i. Bí wòlíì Ọlọ́run ò bá lówó lọ́wọ́, ìsọkúsọ láyé máa ń sọ sí wọn. Kì í ṣe pé bóyá owó pé láti máa sin owó òun, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ ní ohun tó máa fi máa ṣọ̀ṣọ́ ilé wọn tí wọ́n á fi tọ́jú ilé. Bíbélì sọ pé díẹ̀ pẹ̀lú ìtẹ́lọ́rùn, èrè ńlá ni. Ohun tí mo kọ́ lára bàbá mi.
Tọ́, ó dà, ẹ ṣeun, ó dà bẹ́ẹ̀. Á sì fẹ́ kẹ́ ẹ máa tẹ̀síwájú pẹ̀lú ẹ̀kọ́ gidi tẹ́ ẹ kọ́ náà. Níbi tọ́rọ̀ wá dé yìí, a rí pé ìrántí wọn lẹ ń ṣe lónìí. Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn lọ́dọọdún, abẹ́kan wò pé ọdún yìí kàn ní kẹ́kàn ṣe?
Ẹ bá a ṣe ń ṣe lọ́dọọdún o, bá a ṣe ń ṣe lọ́dọọdún ni.
Lọ́dọọdún leléyìí.
Torí gbogbo nǹkan ò kì í ṣòwò. Ara nǹkan tí mo tún kọ́ lára bàbá mi.
Pé gbogbo nǹkan kì í ṣòwò.
Ìṣòwò. Bàbá mi jẹ́ kí n mọ̀ pé olówó olówó o, máa bọ̀wọ̀ fẹ́ni tó wà níwájú rẹ̀. Bí o bá ń bọ̀wọ̀ fún ẹni tó lọ síwájú àbí tó bá wà níwájú rẹ̀, ìwọ náà wàá máa ga sí i. Bí ènìyàn bá ń bọ̀wọ̀ fẹ́ni tó wà níwájú rẹ̀, á túbọ̀ máa ga sí i. Iyì àti ògo yẹn máa máa padà sí lára. Ṣùgbọ́n ẹni tí kò bá bọ̀wọ̀ fẹ́ni tó wà níwájú rẹ̀, àbùkù ló ń tà sí ara rẹ̀ nìyẹn. Ohun tí mi wọ́n ìtorí náà, ìsìnrántí a máa ń ṣe lọ́dọọdún, ọdọọdún la máa ń ṣe láti fi máa rántí wọn fún iṣẹ́ rere. Kì í ṣowó. Bàbá mi kọ́ lórí, ó ní kì í ṣowó, kì í ṣaṣọ. Ó ní àpótí ẹ̀rí tó wà lájégúnlẹ̀ làwọn èèyàn yà wá wò. Àpótí ẹ̀rí kì í ṣowó.
Ó dà, ẹ jọ̀ọ́, bá wa dárúkọ ilé ìjọsìn tí a wà yìí.
Ilé ìjọsìn yìí a máa jẹ́ Mustard Seed Cherubim and Seraphim Church of Zion, JMJ headquarters. Ó sì wà ní òpópónà 1 Church Street, JMJ quarters, Olódi Àpápá làwà.
Tọ́, ẹ ṣeun. Màá wá fẹ́ kẹ́ ẹ ṣe kinní kan fún wa sà, torí wíwà ní bí wa kò sẹ́yìn Mr. Ọláòrólá. Àwọn ni wọ́n kàn sí wa, wọ́n jẹ́ ara àwọn olólùfẹ́ ìkànnì wa tí wọ́n máa ń wò wá lórí káàkiri àgbáyé. So wọ́n á sọ pé àwọn fẹ́ ká wá sí irú ìkàlẹ̀ yìí. Máa fẹ́ kẹ́ ẹ fi àwọn ọ̀rọ̀ gbólóhùn àṣẹ sọ̀rọ̀ lórí ayé wọn.
Ẹni tí à ń sọ nípa rẹ̀ yìí, màá kọ́kọ́ sọ fún yín bí wọ́n ṣe jẹ́ sí i. Wọ́n jẹ́ ẹni tí wọ́n bí ní àdàkẹta sí màmá tó bí, tí ó bí mi, ìyá tó bí mi sáyé. Ìyá mi, ó jẹ́ olórin nínú Sáyọ́nì yìí lágbàáyé. Ìyá mi, kò sí ẹni tí kò mọ̀ ní Sáyọ́nì yìí lágbàáyé. Iṣẹ́ ìsìn náà la fi mọ̀ ìyá mi. Nítorí náà, bí ẹni bí mi làájọ, yàtọ̀ sí pé bàbá mi jẹ́ olùṣọ́-àgùntàn, ìyá mi jẹ́ ènìyàn ńlá nínú ẹ̀sìn. Wọ́n dẹ̀ ń kọrin, gbajúgbajà sí ni wọ́n nínú orin Sáyọ́nì. Bí wọ́n bá kọrin, gbogbo wòlíì ló mọ̀ wọ́n. Ọlọ́run fúnra rẹ̀ máa ń gbọ́ láti òde ọ̀run. Ìyá mi ń kọrin, wọ́n dẹ̀ fi gbogbo ayé wọn sin Ọlọ́run. Àwọn jẹ́ ìdá kẹta sí ìyá tó bí mi. A bí ẹnìkan tẹ̀lé mọ́mì mi, àwa bí àwọn. Wọ́n jẹ́ ọ̀nkù mi. So ìyá kan náà, bàbá kan náà ló bí wọn, ló bí ìyá mi àtàwọn ọ̀nkù mi yìí. Wọ́n ti ń dúró tì mí àti ìyàwó wọn àti ilé wọn àti àwọn ọ̀nkù mi ní bẹ́ẹ̀ náà ní ọ̀dọ̀ ìyá, lọ́dọ̀ bàbá. Ṣùgbọ́n ọ̀nkù Ọlá tí wọ́n jẹ́ bàbá yìí, wọn kì í ṣe ọ̀nkù bẹ́ẹ̀ sí mi, wọ́n jẹ́ bàbá fún mi, bàbá ló jẹ́ fún mi.
Àti kékeré mi ni wọ́n ti mú mi gẹ́gẹ́ bí ọmọ. Wọn ò fìgbà kan fi mí sílẹ̀ rí àti kékeré. Àwọn gangan gangan, àwọn ni wọ́n mú business aṣọ tí à ń wọ̀ ní Zion lọ mú idea rẹ̀ wá fún ìyá mi, tí ìyá mi mú lọ sọ́dọ̀ bàbá mi, tí wọ́n ṣe business yìí, tí aṣọ yìí fi káàkiri ayé.
Tó fi káàkiri ayé.
Bẹ́ẹ̀ ni, tó fi káàkiri, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní lò ní Zion ní àgbáyé. Uncle mi yìí ló lọ mú sample ẹ̀ wá. Àwọn ni wọ́n mú mummy mi lọ sí Togo, Kotonu, tí wọ́n lọ gba sample àwọn aṣọ mi, àwọn singlet, pants, ins lákòókò yẹn táwọn daddy mi ń tà, tí wọ́n lọ ń supply wọn ní Èkó, tó ń supply káàkiri gbogbo àgbáyé, tí bàbá mi fi di, tí wọ́n di great businessman. Wọ́n mú wá fún ẹ̀gbọ́n wọn, ẹ̀gbọ́n wọn mú fọ́kọ rẹ̀. So my appreciation to my uncle, he has always been a father to me, not an uncle. Mo dẹ̀ gbà aládùúrà, mo pa ní àṣẹ, gbogbo ogun tó lè dìde sí wọn, tọmọtọmọ, tẹbí tará, tilétilé, tíyàwó tíyàwó, lọ́wọ́lọ́wọ́ lórí ìtẹ́ májẹ̀mú tí mo wà yá àti májẹ̀mú ìpè lórí mi, bó bá jẹ́ pé tòótọ́ àwọn náà mọ̀ pé wòlíì la pè mí láti inú ìyá mi wá, a sì sọ mí lórúkọ láti inú ìyá mi wá, mo pa láṣẹ nínú ayé wọn, gbogbo àdáwọlé wọn láti ìgbà yìí lọ á máa yọrí sí rere.
Àmín.
Mo wá sọ àsọtẹ́lẹ̀ kan, gbogbo ibi tí wọn ò gbè sí, wọn máa ká ń bẹ̀.
Àmín.
Àwọn olóore aláàánú tiwọn, èyí tó máa fà wọ́n débi ìbàlẹ̀ ọkàn, orúkọ Jésù, wọ́n jáde sínú ayé wọn.
Àmín.
Láti ìpele yìí lọ, orúkọ Jésù, ìpele tó kàn, Ọlọ́run máa gbé wọn kọjá ibẹ̀.
Àmín.
Àwọn olóore àti olùkórè dáadáa, orúkọ Jésù, Ọlọ́run máa sí wọn lọ́dún yìí.
Àmín.
Ọdún yìí gangan gangan, ọdún ìbàlẹ̀ ọkàn yìí ni.
Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
God bless you.
Tọ́. Ẹ ṣeun.
God bless you.
Ẹ fọ̀rọ̀ àmọ̀ràn síta fún gbogbo àwọn tó ń wò yín lásìkò yìí. Ẹ fọ̀rọ̀ àmọ̀ràn síta fún wọn.
Yes, ẹ àmọ̀ràn mi sí gbogbo àwọn tó ń wò mí àti onígbàgbọ́ àgbáyé, ẹ jẹ́ kí a máa ṣe dáadáa. Ẹ jẹ́ alẹ́nu ìdáríjì, ẹ jẹ́ a ní ìpamọ́ra, ẹ jẹ́ a ní ìfaradà. Má jẹ́ a sọ pé bóyá torí pé lágbájá ń ṣe nǹkan, èmi náà fẹ́ ṣe bẹ́ẹ̀. Be who you are, don't become a wannabe. Ọ̀pọ̀ wa lónìí là ń ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ a ṣe bẹ́ẹ̀. Ìpele tí Ọlọ́run bá pè ẹ́ sí, dúró lórí ìpele yẹn, ibẹ̀ lọ́lọ́run máa ti bùkún rẹ. Àmọ̀ràn mi sí gbogbo ènìyàn, ẹ jẹ́ kí a jẹ́ ẹni tí a jẹ́. Orúkọ rẹ lórúkọ rẹ, má ṣe pa láti jẹ́ orúkọ ẹlòmíràn. Be who you are. God will continue to bless you all in Jesus' name.
Amen.
Ẹ ṣé.
Àmín. Ẹ ṣeun. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí àti orúkọ ilé ìjọsìn.
Ẹ ṣé. Orúkọ mi ni Primate Reverend Apostle Prophet Bámigbé Ọlọ́run Tìmílẹ́yìn ọmọ. My name, the church name is Mustard Seed Cherubim and Seraphim Church of Zion, JMJ Headquarters, 1 Church Street, JMJ Quarters, Olódi Àpápá, Àjẹgúnlẹ̀. God bless you all.
Tó ẹ ṣe. Ẹ jọ̀ọ́ bá fi nọ́mbà yín síta fáwọn èèyàn.
Aago tí ẹ lè fi pè mí fún àdúrà tàbí ní ìgbàkigbà fún àmọ̀ràn nípa ìgbàgbọ́ àbí ìtẹ̀síwájú ògo Ọlọ́run, ẹ pè mí lórí aago 08186111497, 08186111497, tàbí 08077278849, 08077278849. God bless you all in Jesus' name.
Amen. Ẹ ṣeun.
Ẹ ṣé.
Tó ọpẹ́ pàtàkì lọ́wọ́ bàbá wa Ọlá Òrólá tí wọ́n jẹ́ kí á wà níbí ní dédé àsìkò yìí. Àmọ̀rírì yín, ẹ ṣé púpọ̀ o fún ìnáwó yín. Tó Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Kò ní jù báyìí fún ti dédé àsìkò yìí. Ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì ló ní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù.
Ó gbafẹ́, ó gbayì, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbayì, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbayì, òun ni ẹ máa wò.